Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. If you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos.
Kú yẹn ni ò jẹ́ kó lọ sí antenatal ní St Nicholas, tó lọ register ẹ̀ sọ́dọ̀ ìyá alágbo tó wà lẹ́yìn ilé ẹ̀, tó fi bímọ sẹ́yìn ilé ìyá alágbo tó wà, ìyá alágbo tó wà lẹ́yìn ilé ìyá Túndé, ibẹ̀ ló bímọ sí. Ó fi St Nicholas. Nígbà tó wá bímọ tán ló ṣẹ̀ wá ń lọ sí St Nicholas fún postnatal care. Postnatal care ló lọ fún ní St Nicholas. Antenatal care, gbogbo owó tọmọ yẹn san, ó waste ni. Ẹ lọ síbẹ̀, so má parọ́ mú kú ọ̀run.
Pé bí a mo sọ anything, ò ní gbọ́ pé bí a mo sọ anything nípa ọ̀rọ̀ yìí mọ́. The reason why I won't say anything is that, let me tell you, tó bá tún gbọ́ pé mo sọ̀rọ̀, bóyá àwọn tó ń support ẹ̀ ọ́ dárúkọ mi, tó bá ti dárúkọ mi, èyí tó dárúkọ mi, mo ṣe sọ̀rọ̀.
Liam? Why would you curse Liam?
I didn't curse Liam. You need to go and listen to whatever they send to you. Wait, Wunmi, Wunmi, ṣé o rí nǹkan tó post nípa ọmọ tèmi náà? Wait, Wunmi, dúró.
Wunmi, Wunmi, gbọ́ nǹkan tó sọ.
User.
Ọ̀rá láti ẹjọ́ ẹ bá ń block olórí burúkú òkòrò yìí. Òkòrò ṣáyé ẹ fẹ́ bàjẹ́ ni. Kí ló mean by pé mò ń protect Wùnmí? Báwo mo ṣe ń protect Àṣànà? Why you always accusing me on this platform? Ṣé mo kó tí ń ṣe tipẹ́?
Àwọn obìnrin tó ń jókòó ọ̀rọ̀ ń bí o.
Ó wà ń bẹ̀, ó tẹ̀ tún sọ fún yín gan pé kẹ́ má dá mi lóhùn, mò ń gbèjà Wùnmí ni. Ó gbogbo ìgbà ló máa ń tákù mi. Tí bá tó bá ti wà bí, ó máa ń tákù mi all the time. Àwọn èèyàn dẹ̀ ń bá wí látàárọ̀, kò dẹ̀ stop.
Okoro, be warned o. Okoro níjà níjà. Ṣóun ni.
Òun ni sà.
Ní bọ̀dá láti òun ni.
Ẹ má distract wa ń bíbá ẹjọ́ tó rọrùn.
Gbọ́ nǹkan tó fẹ́ sọ.
Ìwọ tó tiẹ̀ jókòó yẹn, mi ò rí ẹ nínú àwọn gifter mi, ń gbọ́ ẹ nínú àwọn gifter mi ò sí ń bẹ̀, nínú àwọn comment section mi ò rí ẹ rí, nínú àwọn panelists ò sí ń bẹ̀. So kàn déédéé dé lónìí, ẹ fẹ́ máa dominate, ẹ fẹ́ máa control. Yeah, user 444, user, user.
Please, everybody, let's power tap. Let's power tap.
Ẹ tap kiri user.
User, if you are not talking, I may want to drop you now, please. If you are not talking, people don't come up here to come and mute. You come here to come and contribute. So if you don't have anything to say, please, I will drop you. Can you unmute your mic now and talk, please? Let's power tap and follow the host.
Ẹ káàsán gbogbo ilé o, ẹ káàsán o, bọ̀dá láti, ẹ káàsán sáà o, ẹ káàsán. Yes, ẹ jọ̀ọ́, ẹ má bínú pé mo fẹ́ gbé yín padà sẹ́yìn, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Ẹ̀yin náà la wà ìgbìgbó lè tàn pé náà is part of ẹ̀yìn.
Ẹ jọ̀ọ́, ẹ ok, nǹkan tí mo rí sí ọ̀rọ̀ tá à ń gbọ́ yìí tí àbòbẹ̀ ń sọ, ẹ lè gbogbo wa lè má gbogbo wa náà kọ́ la máa ní attention láti gbọ́ gbogbo nǹkan tí ń sọ. Àbú ẹ̀bẹ̀ béèrè lọ́wọ́ Wùmí, ó ní, "Wùmí, ìgbésẹ̀ wo ló gbé nígbà tó ọkọ ẹ̀ kú?" Wùmí kàn mí gbogbo ẹ̀ ó dà papọ̀ ni. Ó ní, "Ẹ̀dẹ̀ mọ́ o, ẹ̀dẹ̀ mọ́ o, ẹ̀dẹ̀ mọ́ o, ọkọ mi ti kú kó tó di pé ọkọ mi ti kú kó tó di pé wọ́n pa á, ó ti kú o. Ìyá ọkọ mi, ìyá ọkọ mi, bàbá ọkọ mi, bàbá ọkọ mi, bàbá ọkọ mi, ìyá ọkọ mi." Tó ń pè nígà, nígà tí wàá di bàbá ọkọ mi, ó ti wá di ọkọ mi ń sìn tí ẹ̀ ń pè nígà ló ń pè Mohbad. Àwa tá à ń jà fún justice la correct ẹ pé ẹni tó sọ pé ó nífẹ̀ẹ́ sí ló ń pè ní nígà, ó ti wá sọ di akami, akami, akami. So àmúbẹ̀ wá ń béèrè lọ́wọ́ ẹ̀ ń bẹ̀ yẹn, ẹ lè wá ìyẹn, ẹ lè gbẹdàdà sẹ́yìn. Ó ní, "Wùmí, ìgbésẹ̀ wo ló gbé nígbà tí ọkọ ẹ̀ kú?" "Ah, ẹ dẹ̀ mọ̀ o, ẹ dẹ̀ mọ̀ o, ọkọ mi ti kú kó tó di pé ó kú o, ọkọ mi ti kú o." Àbúrò bẹ̀ sọ pé, "Èmi ò mọ̀ o." Ẹ gbọ́ bẹ̀yẹn dáadáa, ó lè mi ò mọ̀, ìwọ lè mọ̀ mí.
Àti gbọ́ àmọ́ bí tẹ̀ ń sọ.
Ẹ ó lè mi ò mọ̀, ó fẹ́ rope ẹ̀ ń bẹ̀ yẹn pé ó mọ̀. Ìyẹn wá sọ fún yín pé èmi ò mọ̀ o, èmi ò mọ̀ o.
Àbú Ẹ̀bẹ̀ dá lóhùn pé èmi ò mọ́lẹ̀dẹ̀ mọ́, èmi ò mọ̀ o, èmi ò mọ̀ o. Ìwọ lè mọ̀ mí, but èmi lè má mọ̀ ẹ́. Ó fẹ́ rope Àbú Ẹ̀bẹ̀ ń bẹ̀ yẹn bẹ́ni pé Àbú Ẹ̀bẹ̀ mọ ikú tó pa Mohbad. Àbú Ẹ̀bẹ̀ ní pé èmi ò mọ̀, just for the peace to reign, I don't know, èmi ò mọ̀. So Wùmí ò dáhùn question yẹn. Ìgbésẹ̀ wo ló gbé? Ẹ rí i pé kò dáhùn question yẹn, ó kàn dá gbogbo yẹn. Àṣànà, àṣànà sọ, always àṣànà. Ẹ lè gbọ́ nǹkan tó ń sọ láéláé. Olórí burúkú ọmọ, olórí burúkú àṣànà. Simple question: ìgbésẹ̀ wo ló gbé? Kò sí ìgbésẹ̀ tó gbé. Kò kún, kò ké síta, kò ké gbẹ pàjáde síta. Àwa táwa lórí íńtánẹ́ẹ̀tì là ń kígbe, là ń béèrè pé ikú wo ló pa Mohbad lọ́wọ́ àṣànà. Up to today, àṣànà orí nǹkan kan sọ. Up to today, ìyá Mohbad orí nǹkan kan sọ. Up to today, àdúrà ò lè sọ anything. Up to today, àwọn 15 people tó ń gbélé Mohbad, they don't have anything to say. Ilé ayé mà níkà o, àwọn èèyàn mà níkà o. Wùmí àṣànà, wo, tó wáyé pé Ọlọ́run ló sílẹ̀ kọjọ́ ni, tó wáyé pé lọ́wọ́ sí ikú Mohbad, àṣànà ò ní lọ, ẹ̀mí ẹ̀ ò ní dé, ó máa gbọ́dọ̀ máa bá Mohbad lọ ni.
Ó lọ́wọ́ sí òun ló pa Mohbad.
Ó lọ́wọ́ sí. Àṣànà ló máa kú kò jìjì náà, owó náà máa tẹ̀lé Mohbad lágbára Ọlọ́run, lágbára ìkúnlẹ̀ àbíamọ, lágbára ọjọ́ tí ìyá Mohbad tó ń rọbí Mohbad, lágbára àbíamọ, ọjọ́ tá àbíamọ ń rọbí ọmọ. Àṣànà, Wùmí, Wùmí ọmọ Jùmọ̀kẹ́, àló máa kú náà, ó máa bá Mohbad lọ lágbára Ọlọ́run. Ó ní láti lọ ibi tí Mohbad wà yẹn, ibi tó sin Mohbad, tó ń gbé Mohbad, tó ń da Mohbad sí, tó ju àdó, tó ju ìkòkò dídú, tó ju aṣọ funfun dúdú sí, ìwọ náà máa lọ bẹ̀. Àṣànà, àló máa wọ bẹ̀, ìwọ náà máa rí bíbẹ̀ ń ṣe rí. Wọ́n á gbé e sínú opó sí, wọ́n á da ẹ̀ pẹ̀lú, wọ́n á da ẹ̀ pẹ̀lú, wọ́n á fi bọ̀ ẹ̀, ìwọ náà wàá rí bó ṣe wọ̀n pé òórùn mú ooru. Ó ní láti lọ bẹ̀ yẹn o, Wùmí. Ó ní láti lọ bẹ̀ yẹn o, Wùmí Àṣànà, ó máa lọ bẹ̀ lágbára Ọlọ́run pẹ̀lú àṣẹ Elédùmarè. Àṣànà, Àṣànà, Wùmí ọmọ Jùmọ̀kẹ́, ó máa lọ kòtò yẹn, ó máa gbé ẹ̀ sí tó máa gbé ẹ̀ sí tán, àdó dídú, àdó pupa, àdó green, àdó purple, gbogbo ẹ̀ la máa kó síbẹ̀. Ṣó ti yẹ? Gbogbo ẹ̀ la máa fi sí, la máa fi sí ẹ, torí ìkà ni ẹ, àṣànà, àjẹ́ ni ẹ. Èèyàn ló ń ẹ̀jẹ̀ ló ń mú tí mo jẹ Mohbad, ẹ̀jẹ̀ yẹn ti há ẹ lọ́kùnrin sìn, kò síbi tó lè sá sí o. Wùmí Àṣànà ọmọ Jùmọ̀kẹ́, kò síbi tó máa sá sí, ó máa tẹ̀lé Mohbad, ó ti di dandan. Àwọn abiyamọ ayé, abiyamọ, àwọn abiyamọ ọ̀run wá wà lẹ́yìn ẹ̀, ó wà lẹ́yìn Mohbad sìn, torí Mohbad ti dòkú ọ̀run sìn, gbogbo òkú lọ́run ti wọ́n ti wà lẹ́yìn Mohbad pé Wùmí, ìwọ náà máa join wọn. Wọ́n ní wọ́n fẹ́ rí ẹ, ẹlẹ́kọ̀ọ́ ọ̀run ti ń polówó sìn. Wùmí, lọ jẹ ẹ̀kọ́ o, ẹ̀kọ́ ti jiná o, ẹ̀bá ti jiná, wá lọ jẹ o. Ó máa jẹ́ dandan dandan ni o, ó máa jẹ́ ọmọ amómi sí. Jùmọ̀kẹ́ ìyá ẹ̀ máa sí ẹ́ ìjẹ́. Jùmọ̀kẹ́ ó máa fi àdó dídú, àdó Ìjẹ̀bú, àdó Abẹ́òkúta, àdó kàdó, anywhere tàdó bá wà, Jùmọ̀kẹ́ máa sáré tètè tètè báyìí ní ikú Agége. Jùmọ̀kẹ́ máa sáré tètè tètè báyìí, ó máa lọ gba gbogbo àdó tó bá wà lórúkọ mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé. Á wá gba àdó yẹn, á wá kó sórí ibojì, orí ibojì Àṣànà. Bí wọ́n ṣe gbé àdó sórí orí ibojì Mohbad, àtàṣọ dúdú àti kòkò dúdú, ìyá ẹ̀ Jùmọ̀kẹ́ tó bí ẹ, tó pẹ̀jẹ̀, tó dẹ̀jẹ̀lẹ̀ lórí Jùmọ̀kẹ́, ó máa dìde báyìí ṣàràṣàrà, ó máa gbọ́ ni. Wọ́n ní abiyamọ kì í gbọ́ gbé kó má gbé kọ́mẹ̀, ó máa gbọ́ gbé báyìí náà náà, ó máa gbọ́ ní kíákíá. Bí ọmọ ẹ ṣe pa ọmọ ẹ, Àṣànà ṣe pa Mohbad, ìwọ náà máa ṣe kí ni? Wà tí Wùmí ọmọ ẹ máa jọ para yín ni. Ẹ máa bẹ̀ sí ń fi àdó oríṣiríṣi, àdó oríṣiríṣi, ìkòkò dúdú, ìkòkò pupa, ó máa kó sínú sàárè Wùmí, ó máa kó sínú sàárè Àṣànà. Ẹ̀yin náà máa wò bó ṣe rí, wàá wò bó ṣe rí, wàá gbégbà sàrà, ìgbà sàrà, wàá gbé lórí íńtánẹ́ẹ̀tì, abẹ̀ tí ń dáwó fún ẹ. Ìyá Àṣànà, mo ṣe ń dáwó fún bàbá Mohbad, mo ṣe ń dáwó fún bàbá Mohbad, ó máa dáwó fún ẹ. Jùmọ̀kẹ́, ó ti di dandan, ó máa dáwó fún ẹ. Owó ikú ọkọ sí owó ikú Mohbad, owó ikú Wùmí, ó máa dá fún ẹ náà, ó ti di dandan, ó máa dá fún ẹ. Wàá rí bó ṣe rí lára bàbá Mohbad, wàá rí pé kì í ṣe mọ́mọ́, wàá rí pé owó táwọn dá fún bàbá Mohbad kò dùn ún nú. Ìwọ náà wàá gbowó yẹn, wàá tẹ́wọ́ gbowó yẹn. Jùmọ̀kẹ́, ìyá Àṣànà, wàá tẹ́wọ́ gbowó owó ikú Wùmí, ó máa tẹ́wọ́ gbà á, ó máa gbà á, ó ti di dandan, ó máa gbà á. Ó lè sọ pé ò ní gbà, ó máa gbà á. Ọlọ́kọ̀ ẹlẹ́kọ̀ọ́run ti ń polówó báyìí. Jùmọ̀kẹ́, ẹlẹ́kọ̀ọ́run ń polówó Àṣànà. Ikú tètè tètè báyìí, ó máa rí kò jìjì láìpẹ́ láì jìnnà. Ikú yẹn wà lẹ́gbẹ̀ẹ́, ó wà lẹ́gbẹ̀ẹ́. Gbà á kó jẹ́, Àṣànà, gbà ikú yìí kó jẹ́, gbà á kó jẹ́. Bó ṣe gbogbo fún Mohbad, wọn náà kó gbà á kó jẹ́, kó wá wò bó ṣe rí. Ìkà bọ̀dá láti ẹ yẹ kí n sinmi, ẹ yẹ kí n gbé, ẹ yẹ kí n bọ́ọ̀lẹ̀.
Ẹ ṣé mà, thank you so much for that submission. Ẹ jọ, ẹ bá wa power tap, then ẹ jọ, ẹ má jẹ́ kí á gbàgbé bíntín bá ṣe ń ṣe eléyìí náà, ká máa ṣe ti bíntín. Then lórí voice note yẹn sir, mo fẹ́ ká emphasize lórí nǹkan kan again, mo tún fẹ́ ká sọ lórí nǹkan kan. Ọkọ mi ti kú kó tó kú. Ah, statement yẹn ti ní agbára.
Nígbà tó mọ̀ wípé ọkọ ẹ ti kú kó tó di wípé ó kú, that means wípé ó ti ń kú sára. Enough of threatening, a lot of threatening has been coming to him. Wunmi, kí ló ṣe láti fi bẹ́ síta, láti fi jẹ́ kí gbogbo ayé kán gbọ́, kán mọ̀ bó o ṣe bẹ́ síta fún bàbá?
Onílé kì í tún wá sí ẹnìkan ọ̀dàlàtì tá a bá gbọ́ tán níparí, ó tún sọ wípé ikú tó yẹ kó pa Liam, yẹ kó pa Liam, òun ni Òun ni ẹ́.
Kọ́kọ́ sọ yẹn.
Ǹjẹ́ o bẹ́ síta? Ǹjẹ́ o bẹ́ síta bẹ́ẹ̀? Ǹjẹ́ o bẹ́ síta bẹ́ẹ̀ bó ṣe bẹ́ síta fún bàbá Mohbad tó ń sọ wípé bàbá tó bí ẹ máa ṣorí burúkú ni láì ṣe bàbá Mohbad, tó ń pariwo mọ́ wọn? Ǹjẹ́ o bẹ́ síta bẹ́ẹ̀ láti pariwo pé yéè, ọkọ mi ti ń kú o, nígbà tí ò ti kú tán, tí wọ́n dẹ̀ mọ̀ pé ó ti ń kú kó tó di ìpò kú? Kí ni ìgbésẹ̀ tó gbé? Ó ti ya wèrè. Tell your story to the gods. Orí ẹ ti dàrú. Let's power tap, everybody. Ẹ jẹ́ ká emphasize lórí ọ̀rọ̀ yẹn. Ọkọ ẹ ti kú kó tó di ìpò kú.
Hello. Hello, Mr. Lasi, ẹ káàsán. Hello.
À ń gbọ́ yín.
Hello, Mr. Lasi, ṣé ń gbọ́ mi?
Ah, ẹ jẹ́ ká power tap, ẹ jẹ́ ká power tap. Bóyá wọ́n ti ń flash nìyẹn. Mọ́mí Lighton, ẹ ká sàn mà. Ẹ power tap, ẹ jọ, ẹ jẹ́ ká power tap, ẹ jẹ́ ká raise like yẹn, ẹ jẹ́ ká raise like yẹn gan kó lọ bí 150. Ẹ jọ, ẹ jẹ́ ká power tap gan, ẹ ṣe.
Alright. Big fish.
Yes, hello, Mr. Lasi, ṣé ń gbọ́ mi báyìí?
Yeah.
Ó ní nǹkan kan mo ti ń tàìbọ̀ ẹ get ẹ̀ lẹ́ẹ̀kan. Ẹ̀ ń tẹ̀ láti rí ìdẹ́bọ̀ get bó tí mo sọ. She said something, Abu Ibe sọ fún pé ṣebí o ti ń ṣe life pé o máa pa. Ṣebí o ti ń ṣe life pé o máa pa. Ẹ lọ gbọ́ dáadáa, bóyá torí pé ẹ lu earpiece ni ẹ gbọ́ bẹ́ẹ̀ dáadáa.
No.
Yes, mo gbọ́, ó wà níbẹ̀. Èmi ń lo earpiece gbọ́ nǹkan tẹ́ ń gbọ́ ni. Bóyá mo jẹ̀ wá ń gbọ́ wrong thing, but ẹ try ká ẹ dá padà kẹ́ gbọ́ tó ti ń
No, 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 irọ́. Nǹkan tí àbúrò ibẹ̀ ń sọ bẹ́ẹ̀ ni pé ló ń bá
Àyàtì ló ń bá
Àyàtì ló ń bá
wí pé life tó ń ṣe àyà àti ẹni tí wọ́n ẹnì kẹta wọn ẹni wọ́n bá wí.
Sọ tó ti ń lérí tó ti ń lérí. Máa sọ̀rọ̀ ẹ lọ, Bíntín.
Nísìn, ẹlẹ́ẹ̀kejì tó tún wà ń bẹ̀, ẹ́ rí i pé Wùmí sọ wípé ikú tó yẹ kó pa Liam òun ni Mohbad gbà kú. Ikú wo ló yẹ kó pa Liam tí Mohbad gbà kú? Ẹ wo méjèèjì yẹn, ǹdọ́ ẹ ká béèrè lọ́wọ́ ẹ̀ kó dẹ̀ wá sọ ni.
Very very sad. Mọ̀mí Láìtọ̀n ṣẹ̀wà. Kí ló ṣe network Bíntín lónìí báyìí? Then Bita.
Káàárọ̀ sà, mo wà bíbá yìí o.
Ẹ̀rọ ó yẹ gbẹ́nu sí máì.
Ok, ẹ káàárọ̀ gbogbo lé o, mo kí yín o nílé o, mo mi jẹ́ everybody. So my own take is, ó dà pé bèbí yẹn, ó dà pé ọmọ yẹn ti ṣe 419 rí tipẹ́. Because tẹ bá gbọ́ voice note yẹn, at least mo ti ń gbọ́ voice note yẹn láti last year. Question tó ń béèrè lọ́wọ́ ẹ̀ kò dáhùn. Ó dàbàrò everything, ó change topic yẹn. Because ó mọ̀ pé question yẹn ó wà very straightforward. Ìgbésẹ̀ wo ló gbé nígbà tí ọmọ yẹn sick? Ó dàrú, òun ti lọ sí ayọ̀bọ̀ o, òun ti ṣe lé, òun ti ṣe lé, òun ti ṣe lé o. So for me, I think she knows a lot. Ẹ wo, mo ti ń tẹnu mọ́, mo ti sọ lórí platform mi rí. She knows a lot and she's hiding a lot. So I don't know how tọ́lọ̀ ti fẹ́ ràn wá lọ́wọ́ nípa DNA yẹn. DNA máa tú àṣírí tó pọ̀ gan. So ẹ jẹ́ ká máa gbàdúrà kọ́lọ́run fún wa ṣe, because bàtà tí àṣírí yẹn bá bàbá sọ̀rọ̀ kan lórí TV mà, bàbá ní pé tá a bá ṣe DNA lẹ́ni, ó ní máa sọ èèyàn tó pa ọmọ mi, àlè ló pa ọmọ iṣẹ́. So mo mọ̀ pé DNA ó ní í ṣe pẹ̀lú ikú bọ̀bọ̀ yẹn. And at the second point tó sọ ni pé ikú tó yẹ kí Liam kú, òun ni Mohbad gbà kú. Tẹ bá gbọ́ gbà táwọn tó ń sọ̀rọ̀, àwọn spending sọ̀rọ̀ pé Mohbad fẹ́ jọmọ sínú bàbá fẹ́ ṣe kankan bẹ́ẹ̀ yẹn. So indirectly, nǹkan tó ń sọ nípa tó wá pé òun ò pa Mohbad ni, bá Mohbad bá ti pa Liam, or nǹkan bá ṣẹlẹ̀ sí Liam. As in, that's my own opinion and nǹkan tí mo rò yẹn, because statement yẹn lágbára gan. Kí ikú tó yẹ kí Liam kú. Statement yẹn lágbára gan.
Hello.
Hello.
Hello, sir. Good afternoon, sir. Good afternoon, house. Hello.
Bọ́dún, ó yá, ẹ sọ̀rọ̀.
Yeah, nǹkan tí mo fẹ́ sọ ni wípé ikú kan Ló máa ń pààyàn, ikú ẹyọ kan báyìí ló máa ń pààyàn. But tí Wùmí yìí, láti ìgbà tí Mohbad ti kú yìí, ikú oríṣiríṣi ló ń sọ pé ó pa Mohbad. Ó kọ́kọ́ sọ wípé ear infection ló pa, that is number one. Ó tún sọ wípé Prime Boy ọ̀bẹ mákẹ́ǹjẹ̀, wọ́n tún wá dílé nọ́ọ̀sì yẹn lórí